Ìdí láti túbọ̀ ṣe ìrúnisókè fún àwọn adarí ọ̀la kí wọ́n lè gòkè àgbà ni ó léwájú ìpéjọpọ̀ níbi tí àwọn oníṣègùn òyìnbó àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ìlera káàkiri àwọn ilé-ìwòsàn tó wà ní ìpínlẹ̀ Ògùn fi parapọ̀ ní ilé-ìwòsàn Federal Medical Center, Ìdí-Àbá, l'Abẹ́òkúta láti túbọ̀ wá ọ̀nà kan sóde níbi tí wọ́n yóò ti máa ṣe ìrànwọ́ àti ìrúnisókè ohun ìtọ́sọ́nà tó yẹ fún àwọn adarí lọ́la níbàámu pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe ní àwùjọ àgbáyé. Olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀ tí í ṣe akọ̀wé àgbà ìjọba ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Taiwo Adéolúwa, nígbà tí ó ń gbé ìpèníjà kalẹ̀ fún àwọn adarí ọjọ́ ọ̀la láti túbọ̀ sakitimápá láti dé ipò tó ga, rọ̀ wọ́n láti ní ọgbọ́n àgbọ́ngbẹ, kí wọ́n máa ṣe ètò àfigbákanbọ̀kan nínú, kí wọ́n sì kó àwọn onínúure bíi tiwọn mọ́ra, eléyìí tí yóò mú kí àwọn náà túbọ̀ gòkè àgbà. Àwọn adarí ẹgbẹ́ oníṣègùn òyìnbó ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣàlàyé pé kókó ìpàdé náà ni ó yẹ lásìkò tí a wà yìí nítorí pé ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà láti lè mú kí àwọn ọmọ ẹgbẹ́, pàápàá àwọn ọ̀dọ́ láàárín wọn, kí wọ́n túbọ̀ ní ọgbọ́n sí i. Níbi ètò náà ni wọ́n ti fi àmì ẹ̀yẹ ìdálọ́lá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fọmọ yọ ní àwọn ẹ̀ka iṣẹ́ tí wọ́n yàn láàyò. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.